Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o. Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yí dó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ah, ìṣẹ̀lẹ̀ ńlá, ìṣẹ̀lẹ̀ tó gbẹnu tán, ìṣẹ̀lẹ̀ kàyéfì, ìṣẹ̀lẹ̀ tó jẹ́ tí wọ́n bá sọ létí ẹni, èèyàn ó sọ pé rọ́ ni, àfi tó bá fojú rẹ̀ méjèèjì wò ó. Ẹ káàbọ̀ sórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá tòní. Mo kó nílé, mo kálejò, mo kí lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà nínú ilé yìí. Ìbá ṣebi iṣẹ́ lẹ́yìn tí ń wò mí, ṣé ẹ kú ilé ní à ń kó nílé? Ẹ káàbọ̀ náà ni wọ́n ń kí òrò ọ̀nà. Ẹni tí ò kí ni kú ilé, wọ́n nírú ẹni bẹ́ẹ̀ pàdánù ẹ káàbọ̀. Ẹ kú ilé nínú ilé yìí o, ẹ sì ṣeun tẹ́ ẹ gbà mí lálejò. Tó Aláwìyé Adébáyọ̀ Sàmúrì, ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. A mà tún ti gbé tuntun dé lónìí, tuntun tó tún ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Òun náà lágbédé o lórí ètò kan, ètò kan, ètò tí ń fa gbogbo ètò láabi tọmọ ẹ̀dá dámọ̀ ti ṣe táyé, tí ń fà á jáde, tá a sì ń yọ kò mú òkun àtẹ̀dọ̀ rẹ̀ jáde. Tó ètò yìí náà ni a pè ní Ìṣẹ̀lẹ̀ Ńlá lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọjẹ gbádùn ètò tòní, torí pé ohun tí ó yà yín lẹ́nu la tún gbé wá o. Ohun tó kọjá làákàyè ẹ̀dá téèyàn ó dájókòó tí ó máa wá rò pé ṣé bẹ́ẹ̀ lọmọ ádámọ̀ ti bayé jẹ́ tó ni, tó fi jẹ́ pé n tá à ń gbọ́ yìí ṣó ṣe é ṣe ṣá. Àwọn ìṣẹ̀lẹ̀ téèyàn ó tún máa bira rẹ̀ léèrè pé ẹ gbọ́, ṣé n tá a sọ pé ó ṣẹlẹ̀ yìí ṣó possible? Ó pọ̀ o, torí pé ó ṣẹlẹ̀ lóòótọ́. Ó yá, ẹ jẹ́ àgbètò tòní sí ojú agbami, kẹ́ ẹ jẹ́ àjọjẹ gbádùn tá a mú wá o. Mo dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè, ọba tó dá mi, ọba lónìí, ọba lánàá, ọba ní ọjọ́ gbogbo. Tó ẹ kọ́kọ́ máa tiẹ̀ bá wa buwọ́ lu channel wa tẹ̀ ń wò yìí. Bó bá dórí Facebook lẹ́yìn tí ń wò ó, ó yá, ẹ máa follow wa. Ẹ wo ibi tí wọ́n kọ follow sí, kẹ̀tẹ̀ kẹ́ẹ̀dẹ̀ wo ibi tí wọ́n fi àmì aago sí yẹn, ẹ tẹ̀ ń bẹ̀ náà. Ṣé ẹ gbàgbé ibi tá a wà lórí Facebook? Bàbá Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀, ó láwà lórí Facebook. Ẹ bá ti wá wà bẹ́ẹ̀, ẹ̀yin ẹ sáwọ́ ibi tí wọ́n kọ follow sí, ẹ rí ọ̀dà blue ni wọ́n fi kùn, ẹ tẹ̀ á ṣèjì sí green lẹ́sẹ̀kẹsẹ̀, á ṣèjì sí black. Ìyẹn ni pé ẹ ti tẹ̀, ẹ ti follow wa nù. Bákan náà ni pé àmì aago tó wà bẹ́ẹ̀ tẹ̀, ẹ bá ti tẹ̀, gbogbo gbà tá a bá ti ṣètò sí orí ìkànnì yìí náà lẹ́ máa wò ó lóní rẹputu. Bákan náà ni pé YouTube wa, a wà lórí Bàbá Gbàgede Mọ̀ TV, Bàbá Gbàgede Mọ̀ TV, BGI TV. Ẹ bó bá jẹ́ bẹ̀lẹ̀ yìí tí wò wá, ẹ yẹ máa subscribe fún wa bẹ́ẹ̀ bá ti tẹ̀ tẹ́lẹ̀, àbí tó bá jà kọ́kọ́ wo ti yín rè, mo ti ẹ̀kọ́ kí yín náà pé ẹ káàbọ̀ sórí ìkànnì olóyin, ìkànnì aláyọ̀, ìkànnì tó ṣojú ọmọ Yorùbá káàkiri gbogbo ayé. Ìkànnì tẹ́ ẹ já sí yìí, ìkànnì tẹ́ ẹ lówó lọ́mọ lálàáfíà ni, ìkànnì tẹ́yìn náà ò ní kábàámọ̀ wípé ẹ wá ní. Ó yá, ẹ dára wa lẹ́sẹ̀kẹsẹ̀, àọ́yá, ẹ máa buwọ́ lù ú, ó dà ní orí yẹbutu. Bákan náà ni àmì aago tó wà ńbẹ̀, ó yẹ fọwọ́ lù ú náà kẹ́ẹ̀tẹ́ kórí wọ́bọ. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ tán, ẹ sáwòkè, ẹ rí ibi tó kọ ALL, all tó kọ sí, Ó yẹ tẹ̀yẹn náà. Bẹ́ẹ̀ bá ti ṣe báyìí, ó ti tán o. Lẹ́ẹ̀bà máa gba alert látọ̀dọ̀ wa pé a tún ti dé ta o. YouTube ó máa gbé wa fún yín lónìí rẹ̀ bùtù. Ẹ ṣeun o. Ẹ̀yin tẹ́ ẹ wá wà lórí Instagram, ẹ̀yin náà ẹ follow wa. A wà lórí gbàgedemọ̀_22, gbàgedemọ̀_22, ibẹ̀ la wà. Ọ̀rọ̀ jó mi lẹ́nu, ó sì gbé mi níkùn, torí tí mo gbé wá tó kọ́kọ́ ṣẹlẹ̀ tí mo kọ́ fẹ́ sọ fún wa yìí, ó jẹ́ nǹkan tí ò ṣeé gbọ́ lábẹ́ ọ̀run. Ó yẹ jẹ́ àná bẹ̀. Ṣe bí Olódùà ọba òkè, ṣe bóun ló dá wa ní takọ tabo, àbí bẹ́ẹ̀ kọ́? Ó ní nígbà tó lódùà sì dá wa, bó o lẹ̀dá ò ti mọ̀ pé ẹ kú ewu ọmọ o, akọlábí o, ẹ kú ewu ọmọ o, abolabí o, bó o lè yóò ti mọ̀? Ṣe bí nǹkan ọmọkùnrin àti nǹkan ọmọbìnrin ni. Kí ló wáá dé tó jẹ́ pé nǹkan ọmọkùnrin ẹ̀dẹ́ èèyàn bá sọ fún yín pé wọ́n ń jẹ́ nílùú kọ̀ọ̀kọ́, tí wọ́n sọ dóúnjẹ tí wọ́n ń tà ní búkà, tí ò sì sí tìjú kankan ń bẹ̀ ni o? Nǹkan ọmọkùnrin èèyàn tí ń bẹ lábẹ́ ọmọkùnrin, wọn a máa sè é bí ọbẹ̀ láwọn ìlú kan, wọn a sì máa serve ẹ̀ ní kíṣì ní restaurant wọn. Fúnra yín lẹ́ẹ̀ náwó sí ìtẹ́ ẹ̀fẹ́ lábẹ́ ọ̀run yìí náà ni. Nílùú China, ó pọ̀ bìbà ń bẹ̀, kò sí pé bóyá ọlọ́pàá mú wọn, kò sí tìjú. Nǹkan ọmọkùnrin ẹ̀dẹ́ èèyàn, mi ò ní tẹranko, tẹ̀tẹ́ èèyàn. Mo wá tún fẹ́ sọ fún wa pé ǹjẹ́ jẹ́ mọ ibi tí wọ́n ti ń rí lára ọmọ Nàìjíríà ni? Ìlú Nàìjíríà làwọn China wá tí wọ́n ti ń wá kó kan ọmọkùnrin ẹ̀dá tí wọ́n á kó lọ tà níbẹ̀, wọ́n á kó tà fáwọn olóúnjẹ. Ìlú Nàìjíríà yìí ni wọ́n wá tí wọ́n ti wá ń ra ẹran náà, ẹran nǹkan ọmọkùnrin èèyàn. Ṣó ṣe ń gbọ́ sétí? Èmi á máa sọ ní gbogbo ìgbà wípé ebi ò ní pa kìnìún títí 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 tí láyé kó wá mú kìnìún ẹgbẹ́ ẹ̀, yálà kékeré ni àbí ńlá, akọ ni àbábo, kákọ wá mú abo pé ṣebí lioness ni, ṣebí kìnìún obìnrin ni, ṣebí kò lágbára, kó wá mú kó fàyàfẹ́ kó máa jẹ́ ẹ̀. Kódà kó sọmọ àná tí wọ́n bí, ẹ lè rí kìnìún kébi pa títí kó kí ọmọ kìnìún ẹgbẹ́ mọ́lẹ̀ kó fàyà kó máa jẹ́. Ṣebí nǹkan ló bí? Àmọ́ ebi ò ní pa o títí tí kò jẹ́ kìnìún ẹgbẹ́ ẹ̀ àtàwọn ẹran abìjà tó kù. Àmọ́ ìyàlẹ́nu ló jẹ́ fún wa, ẹ̀dẹ́ èèyàn ìṣẹ́ àdẹ̀mẹ́dẹ́ èèyàn títí tí a wò pé èèyàn ẹgbẹ́ òun ló yẹ kóun fi ṣòwò. Wọ́n á sì sọ fún páfi kó jẹ ẹ̀yà ara èèyàn, òun náà sì ṣetán láti jẹ, kódà dùn lẹ́nu ẹ̀ pàápàá. Èmi a máa sọ gbogbo ìgbà pé ṣé kìí ṣe pé ẹranko nílà káyè jẹ́rú àwọn ẹni báyìí lọ? Torí bí ò ní pa ẹranko títí kó jẹ ẹranko ẹgbẹ́ ẹ̀, yóò yàmọ̀ jẹ ẹranko míì ni. Àmọ́ ọ̀hìn tí wọ́n jọ jẹ́ ẹ̀yà ara wọn, rárá o, orí ẹ̀ pé débẹ̀. Àmẹ́dẹ́ èèyàn tó ní ìkà nínú tí wọ́n fi ènìyàn ṣòwò, àwọn nígbàgbọ́ pé báwọn ò bá tí ì jẹ èèyàn, àwọn ò lè jẹ èèyàn. Irú àwọn ẹni báyìí ni wọ́n wá ń kó àwọn èèyàn, ni wọ́n á pa wọ́n, wọ́n á yọ àsákàrí wọn, nǹkan ọmọkùnrin wọn, wọ́n á sì yọ, wọ́n á tà fáwọn àwọn Ṣáínì tó wá láti Ṣáínà. Wọ́n á tà fún wọn pé ẹ lọ́ọ́ tà lù yín kẹ́ ẹ fi sóúnjẹ. Ṣé èèyàn tí ó sọ pé ẹni tí ó parọ́ ní ó sọ pé lẹ́rìí òun wà lálákejì? Ẹ ṣáà jókòó, ẹ rọ̀gbọ̀kú sórí ìpèkú yín nínú yàrá yín àbí ibikíbi tẹ́ bá ti ń wò mí. Ẹ gbọ́, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Mo fẹ́ mú yín rìnrìn àjò kékeré kan lọ Àbújá, ní ibi tí ọwọ́ ti tẹ àwọn Chinese yìí tí wọ́n ń kó 7,000 plus nǹkan ọmọkùnrin, okó ọkùnrin tí wọ́n ń kó lọ China lọ tà tọ́hùn, tí wọ́n sè é, tí àwọn èèyàn sì máa jẹ. Ní pápápá, ẹ̀jẹ̀ àjọ dọ́hùn káwo bí wọ́n ti sọ ó yá.
The need to investigate the illicit trade in human organs. The House knows that about 2 weeks ago, Acting on information provided by an anonymous source, Chinese authorities seized a ship that sailed from Nigeria with 7,200 refrigerated penises, which were found in 36 boxes labeled as plantain on a ship that harbored at the Shanghai port. The House also notes that the Chinese General Administration of Customs had alerted that an increasingly large number of armed groups in Africa use human organs which are harvested in unsanitary conditions to finance their nefarious activities. The House recalls that the media was awash a few years ago with horrifying stories of the harvest of organs of Nigerians and other Africans stranded in Libya for sale in Europe, the Middle East, America, and China. The House aware that the increasing cases of missing persons, ritual killings, and trafficking of persons out of the country may be linked to the red market, which can be attributed to the trafficking of young men and women who end up being victims of human organ harvesting. Aware also that the increased banditry, kidnappings, and spiraling violence in several parts of the country today make those parts of the country vulnerable and provide safe havens and ready supply channels for these illicit activities. Concerned that harvest of organs can only be done by medical personnel with the aid of rogue public officials. Also concerned that perpetrators of this illicit trade by the year 2009 were generating between 600 million to $1.2 million profit annually and have been encouraged by poor security situation to use the third world as major suppliers. Further aware that as early as 1987, the World Health Organization declared that the illegal trade violates the Universal Declaration of Human Rights and as well taking unfair advantage of the poorest and most vulnerable in the world. Cognizant that the international community has made efforts to curb the menace of the red market or organ or trade in illicit organs, such as the Istanbul Declaration, which urged professionals to put an end to unethical actions where organs of unfortunate victims of economic migrations and human trafficking in Europe and the Middle East are ripped off, thereby constituting a gross abuse of their rights. Convinced that if nothing is done to curb this criminal act, more criminals will set up shops dealing in human organs in Nigeria, taking advantage of the current insecurity situation in the country. The House, therefore, resolves to mandate the Committees on Human Rights and National Security and Intelligence to investigate the whole gamut of this value chain known as red market or illicit market in human organs and report back to the House within 10 weeks for further legislative action. I so move, Honorable Speaker.
I was telling the mover of the motion that I watched a video clip last week wherein just the private parts were the ones served in one restaurant. I didn't want to believe it, that it was human private part that was being served until when I saw his motion. Those in favor of the motion say aye. Those against say nay. The ayes have it. Motion referred to the Revenue Committee.
Üç tane de böyle paket yap usta.
Restaurant tí wọ́n ti jẹ́ ní China lẹ́ ń wò yìí o. Máa ẹ máa bá mi ṣú ẹ̀. Nǹkan ọmọkùnrin èèyàn lẹ́rí tí wọ́n fi sínú pépà tí wọ́n ń tà fáwọn èèyàn. Ó lẹ̀ ń rí tí ó lẹ̀ ń rí yìí, nǹkan ọmọkùnrin ẹ̀dá.
Ó lẹ́rí tí wọ́n ń sè nínú oúnjẹ yìí tí wọ́n ní China, ò ní wọ́n ń sè tí wọ́n fún àwọn èèyàn jẹ yìí. Máa bá ń pílẹ̀ ẹ̀ lọ, ó yá. Ẹ̀rí bó ti gbé dání. Nǹkan ọmọkùnrin lẹ̀ ń wò yìí. Níbo là ń lọ o? Nàìjíríà ni wọ́n sì ti ń kó wá. 7,200 ni wọ́n ṣẹ̀ṣẹ̀ seize lọ́wọ́ wọn láìpẹ́ yìí. Inú crate ni wọ́n kó sí. Wọ́n ti seize kan bẹ́ẹ̀ ní last year, lọ́dún tó kọjá. Ìmí ìnà tún seize yìí lọ́dún yìí. Ẹ ò rí nǹkan ọmọkùnrin náà gbé dání yẹn o, tí wọ́n ń fi sínú inú abọ́, tó fi sínú pépà, táwọn èèyàn yọ abọ́ tí wọ́n ń jẹ. Wọ́n ní kò lòdì sófin tí wọ́n ń bẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ jẹ́ kó ní kálukú wá kíyèsára o. Ẹ jẹ́ á kíyèsára. Ọlọ́run ẹlẹ́dàá ò ní jẹ́ kára rìn fẹsẹ̀ sùn. Ṣé n táwọn wò yìí ṣó dáa? Ìta àtúnṣe ìríre o nílùú Nàìjíríà tá a wà kan náà yìí. Bẹ́ẹ̀ bá rẹ́ lómi lẹ́sẹ̀kẹsẹ̀, wọn ni wọ́n ti wà tì, wọn ò rí i, wọn ò mọbi tó gbà. Ẹlòmíì wọn ló dágbére lé láìpẹ́ ni. Ṣùgbọ́n tá a rí ni pé a kàn déédéé rí pa àwọn onítọ̀hún mọ́. Ara ohun tí wọ́n fi wọ́n ṣe rèé o. Ẹlòmíì, ọ̀tọ̀ ni wọ́n á tapá ẹ̀, ọ̀tọ̀ ni wọ́n á torí, ọ̀tọ̀ ni wọ́n ń tẹsẹ̀, nítorí wọ́n fẹ́ lówó. Ibi wọ́n ń ta nǹkan ọmọkùnrin wọn sí rèé o. Olè yìí náà ń wò yìí, ṣé léyìí bójúmu? Bá gbé kúrò mẹ́jọ, ó tó bẹ́ẹ̀ tó. Ẹ káàbọ̀ padà. Ṣẹ́ni tí ó pààrọ̀ ni ó sọ pé lẹ́rìí òun wà lálákejì. National Assembly ni wọ́n ti ń deliberate lé lórí tẹ́yìn náà ń wò yẹn. Ṣé ń tà rí ìṣòbójúmu? Nítorí pé insecurity ti wà, nítorí pé kò sí ẹnikẹ́ni tó fẹ́ mú wọn mọ́, nítorí pé oníkálukú kan ṣe tóun ni. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Tó ó léyìí la mú wá lónìí, apá kìíní nì nínú ìṣẹ̀lẹ̀ ńlá tòní. Mò ń padà bọ̀, ẹ̀jẹ̀ adókè lọ́hùn. Tí n bá padà dé, á wàá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Adédoyin pẹ̀lú Timothy Adégòkè. Mò ń bọ̀.
Bá má ti múra sílẹ̀ láti ìgbà ìwé ni bá má ti múra sílẹ̀. Ǹbá wá ìbọn àdá àti ọkọ̀, ǹbá rẹ̀ tó àtọ́ta, ǹbá rà bọ́ ẹlẹ́nu mẹ́fà láti jàjà òmìnira. Ǹbá lọ sílé àwọn tó bá fẹ́ pè mí ní ìjà o. Tí n bá nílé ẹni gbógun máa fi bẹ̀ ṣe bùdó ìjà. Bàbá ò dákun dábọ̀, ọ̀tá hàn wá ò láyé, Elédùmarè. Ayé mi dọ́wọ́ rẹ o, má jẹ́ kọ́tá yọ mí o. Mi ò máa bójú ogun láyé o, bá má ti múra sílẹ̀ láti ìgbà ìwé ni bá má ti múra sílẹ̀. Ǹbá wá ìbọn àdá àti ọkọ̀, ǹbá rẹ̀ tó àtọ́ta, ǹbá rà pẹ́ lẹ́nu mẹ́fà.
Tó Ẹ káàbọ̀ padà. Bẹ́ẹ̀ bá ṣáà ti fẹ́ jáde ńlé, pàápàá jùlọ àwa tá a wà Nàìjíríà tẹ́ ń wò mí, bẹ́ẹ̀ bá ṣáà ti fẹ́ jáde ńlé, ẹ ṣáà máa bẹ Ọlọ́run fún ààbò tó ga. Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó náà, bẹ́ẹ̀ bá fẹ́ jáde ńlé láàárọ̀, ẹ bẹ Ọlọ́run ààbò fún àwọn èèyàn yín tó wà Nàìjíríà. Ọlọ́run ló ń ṣọ́ wa o. Ìbẹ̀rù bojo la fi ń sùn o. Inú fu àyàfu la fi ń sùn Nàìjíríà o, nítorí pé ìlú yẹn ò rọgbọ mọ́. Gbogbo ohun tí wọ́n ń pè ní ètò ààbò kò sí mọ́ nílùú yìí. Bí kì í bá ṣe bẹ́ẹ̀, ìkan la wò tán yìí, ìkan la tó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ yìí. Bí èèyàn mú owó ọwọ́ ara ẹ̀ tó wò pé kóun tún gbé sẹ̀ sí dáadáa lórí ipò ayé tóun wà, ẹ jẹ́ kí n tún wá ìmọ̀ kún mọ̀, ó sì lọ register sífẹ̀ pé course masters, jẹ́ kémi náà lọ ṣe. Kò sáàdì sùn ta gbangba. Ó mówó ọwọ́ ara ẹ̀, ó fi lọ sọ́tẹ́ẹ̀lì. Ní ayé àtijọ́, láyé ìgbà kan, kẹ́ ẹ̀ tó sọ́ dìdàkudà bẹ́ẹ̀ ṣe sọ́dà yìí, bẹ́ẹ̀ bá ṣe wàhálà látàárọ̀, tẹ́ ẹ travel, tẹ́ ẹ dé ibi tẹ́ ẹ ti lè nífàyàbalẹ̀ jù, òun náà lòtẹ́ẹ̀lì. Bẹ́ẹ̀ bá wo hòtẹ́ẹ̀lì báyìí, Á tú gbogbo ara kanú, àdùn, á wẹ̀, á ṣáwà, á sùn lọ ní bám tí ò sí tí ó ṣẹlẹ̀. Àmọ́ lójijì ó ní wọ́n máa sọ òtẹ́ẹ̀lì di mákàn mọ́. Lójijì ni wọ́n sọ òtẹ́ẹ̀lì Nàìjíríà di ìlú máwọ̀ mọ́ o. Lójijì tẹ́rù ń ba gbogbo èèyàn. Yàtọ̀ fáwọn òtẹ́ẹ̀lì kọ̀ọ̀kan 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 ló jẹ́ pé lè sùn kẹ́ ọrùn tí ò ní sí wàhálà. Ó dá mi lójú, ó dá mi lójú gbangba ni, gbogbo ẹ̀dá tó bá wo òtẹ́ẹ̀lì lénìí ní Nàìjíríà yìí, bóyá ó bọ̀ látòkè òkun àbó lọ ṣe nǹkan kan nílùú kan, tọrọ ẹ̀ wá kan pé kóun lọ sótẹ́ẹ̀lì lọ sùn, ó dá mi lójú gbangba pé a lè rí tó lè wò òtẹ́ẹ̀lì sùn pẹ̀lú ìfọkànbalẹ̀ tó máa lóhùn òun kọ̀ mo wọ ọbẹ̀, ọkàn mi dẹ̀ balẹ̀, mo sì rọ́ afẹni tí ò bá gbọ́ case Timothy Adégòkè. Kí ló dé? Pẹ̀lú ẹ̀ náà, àwọn èèyàn ò fẹ́ gbọ́ ẹ̀. Ṣó wá dáa gbogbo tútàdédoyin pa ní kóòtù ní ìjẹta, ṣó ṣe gbọ́? Béèyàn bá tiẹ̀ ṣẹ̀, a ti gbọ́ wípé kò mọ̀ ń pa kú ẹ̀, àmọ́ lẹ́yìn ikú ẹ̀, in tóun náà àtàwọn àtọmọ ẹ̀ wá ṣe lẹ́yìn ikú ẹ̀ ńkọ́? Ṣó yẹ kó ṣe bẹ́ẹ̀? Ibi tó dúró lé lórí ni pé surely òun máa free. Ibi tádédoyin dúró lé lórí nìyẹn, ó sure òun máa free. Àmọ́ ṣe mọ̀ pé Ọlọ́run ẹlẹ́dàá ó wà bẹ́ẹ̀ tí ń wò ṣe gbogbo wa? Ṣáàdẹ̀ mọ̀ pé tọ́lọ́run bá ṣetán láti dájọ́, gbogbo ayé yóò lè dọ́lọ́run mú? Mi ò fi ẹnu mi yìí sọ pé Adédoyin ló pa Timothy. Ilé ẹjọ́ ló láǹfààní láti sọ bẹ́ẹ̀. Àmọ́ ẹ̀rí, gbogbo ẹ̀rí tó wà nílẹ̀ yìí, a lè sọ ń pa ẹ̀rí yẹn. Ẹ̀rí àkọ́kọ́ tó ṣe gbòógì tó bà mí nínú jẹ́, tó bà mí lẹ́rù, ò ní pé ẹ̀rí tádéṣọlá mú wá ní kóòtù fi yé wa wípé Adédoyin gbọ́ nípa ikú Timothy kó tó di pé wọ́n lọ sí. Adédoyin gbọ́ nípa ikú Timothy, ó sì ṣetán láti fi gbàkọ̀bọ̀ kan nú, láti fi ẹ̀bà lẹ́kọ́bọ̀ lójú lórí ọ̀rọ̀ yẹn. Kí ni ká sọ pé ó jẹ́ ìdí tó fi ṣe bẹ́ẹ̀? Ṣẹ́rù ń bà ní ẹni tí wọ́n gbé lọ kóòtù, tọ́rọ̀ ti dé kóòtù, tẹ́rù ò bà, tó jẹ́ pé tó bá dé kóòtù bá máa gapá ni, tẹ́rù ò bà, ṣó ní ká wá sọ pé èèyàn kú sí custody ẹ̀ lótẹ́ẹ̀lì ẹ̀rù wá ń bà? Ẹ̀rù kọ, ẹ̀rù bíbà kọ, ó nídìí ni. Gbogbo tó ní Kádéṣọlá ṣe yẹn, bó ṣe ní Kádéṣọlá cover ọ̀rọ̀ yẹn, tọmọ yẹn tú síta yẹn, ẹ rí pé jò lọ́wọ́ nú. Ó kù sọ́wọ́ kóòtù láti túbẹ̀ yẹn fún wa. Àwa kọ́ la tú. Èmi ò ń ṣe lọ́ọ̀yà, mi dẹ̀ ń ṣe jọ́ọ̀jì, mi ò láǹfààní láti túdí yẹn wò. Now, àwọn nǹkan kan wà tí mo sọ pé a fẹ́ kí wọ́n bá wa béèrè. Àwọn nǹkan kan wà tí mo fẹ́ kán bá wa béèrè. Àkọ́kọ́ ni pé CCTV camera tọlọ́pàá sọ pé àwọn rí nínú ọ́fíìsì Abdulrahim Adédoyin, wọ́n ló ti bàjẹ́ àwọn, ṣùgbọ́n wọ́n tún ṣe. Ńbò ló wà? Kọ́ sọ fọlọ́pàá, kọ́lọ́pàá máa kó bọ̀ ní next adjournment tàbí ìgbà míì tí wọ́n bá adjourn sí lẹ́yìn on the 14. Ẹlẹ́ẹ̀kejì ni pé gbogbo call log Adédoyin láti ìgbà tí Timothy ti lodge, even ló kọ̀ láti tí wọn ò tiẹ̀ lè mọ̀, láti ìgbà tí Timothy ti lodge ni, láti on the 7th of November, 5 ló lodge, láti on the 5, On the 5th of November Títí lọ di ìparí oṣù yẹn, títí dìgbà tí wọ́n fi kódà títí di ìparí oṣù, kìí ṣe pàtó gbé nìkan, títí di ìparí oṣù yẹn, kí wọ́n bá wa wo gbogbo lọ, even títí dìgbà táwa yìí, kọ́ lọ wo call log ẹ̀, kọ́ wo, kọ́ gbọ́ gbogbo conversation ẹ̀.
Fifth. 2021.
Nínú ẹ̀, implication tí mo ní kọ́ ṣe ni pé nínú ẹ̀, àṣírí máa tú bí tọ́mọ Adédoyin wà. Ó dá mi lójú gbangba.
Then yàtọ̀ fún CCTV camera, yàtọ̀ sí call log, màmá fúnra wọn sọ pé kí wọ́n produce mọ́tò tí wọ́n sọ pé wọ́n fi gbé Timothy Adégòkè tó fi gbókú ẹ̀ kúrò ní hòtẹ́ẹ̀lì. Wọ́n ní wọ́n lọ wá sílé ilé Adédoyin ní Àbújá. Màmá ní kó produce ẹ̀, wọ́n produce ẹ̀, yẹ́ òde sọ̀rọ̀ sí i kọ́jọ̀ kan bá wa produce mọ́tò yẹn. Mọ́tò yẹn náà ṣe é ṣe nǹkan sí wọ́n aṣọ topsin bẹ́ẹ̀ torí pé ara Timothy ti kàn án. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, káwọn lọ́ọ̀yà yìí kí wọ́n mú ẹ̀sùn tó fẹ́ mú wá kan Adédoyin kan fi kàn. Ọlọ́run á jẹ́ kí ìyá yẹn gbà lágbára Ọlọ́run. Àwọn lọ́ọ̀yà yẹn ṣe nǹkan kan tí mo nífẹ̀ẹ́ sí tó dùn mọ́ mi. Wọ́n láwọn ò ready láti pe witness mi wá. Definitely wọ́n fẹ́ kẹjọ́ yẹn pẹ́ jìnnà. Wọ́n ní witness tó ti wà lẹ̀ ti tó, àwọn ẹ̀rí tó ti wà lẹ̀ wọ́n ló ti tó. Wọ́n láwọn ò ṣetán láti pẹlẹ́rìí tuntun mi wá. Ní táwọn kan fẹ́ sọ ni pé gbogbo ẹ̀rí tó wà ní ẹjọ́ yìí, ẹ̀sùn tí wọ́n fi kan Adédoyin yẹn kéré sí ẹ̀rí yẹn. Báwo ni Timothy ò ṣe ní kú gbé? Ó ní táwa ń sọ yìí. Kí wá ṣAdédoyin nìkan o, àti àwọn míì tó jẹ́ pé ẹ̀sùn kéékèèké ni wọ́n fi kàn wọ́n, ṣùgbọ́n in the course of cross examination tá a get to know pé they are major player, they are major participants. Wọ́n wò pé ẹ̀sùn yẹn kéré fún wọn, fún gbogbo àwọn tó lẹ̀sùn kéékèèké kan, ṣùgbọ́n tó jẹ́ pé ńgbà tí ẹlẹ́rìí sọ̀rọ̀, wọ́n jẹ́ ká mọ̀ páwọn ẹni ìgan rí wọ́n mọ́ case, wọ́n mọ̀ ń pa ẹ̀gan. Gbogbo wọn pápátá ló yẹ kí wọ́n fún ní ẹ̀sùn tó gara ju ẹ̀sùn kéékèèké tó fi kàn wọ́n lọ. Finally, ntẹ́mi fẹ́ kí wọ́n bá a tó sọ ó ní pé kí ní ẹjọ́ dá ẹjọ́ fún ọlọ́pàá wípé kán pọ̀ ọlọ́pàá láṣẹ pé bóyá 48 hours, bóyá the next adjournment, kí wọ́n produce gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta tán sá lọ wá láì. Ọlọ́pàá lè ṣe tán bá ready. Ọlọ́pàá Nàìjíríà kápá ẹ̀. Bákan kan náà ṣe mú Nnamdi Kanu látòdì ìlú òyìnbó. Bákan kan ni wọ́n ṣe train Sunday Igboho dé Benin Republic. Kò sáṣojú wọn kúrò lé látòdì Ìbàdàn lọ Benin, wọ́n dẹ̀ trail ẹ̀, wọ́n rí mú bẹ̀. Wàhálà, ọlọ́pàá Nàìjíríà competent, wọ́n ká wọ́n ṣò tó bá ṣetán láti ṣiṣẹ́. A gbọ́dọ̀ sọ pé àwọn mẹ́ta yẹn àárí wọn, àárí wọn kọ́, àfẹ́ ṣiṣẹ́ yẹn ni. Tọ́lọ́pàá bá ṣetán láti mú wọn, wàláì wọn á mú wọn. Kódà kan wà lu òyìnbó, kí ni Interpol wà fún?
Anywhere in the world.
Kí ni Interpol wà fún? The problem is that kò yé èmi ta l'Adédoyin.
Who is he?
N tí mo fẹ́ mọ̀ látijọ́ yìí nìyẹn pé ta lọ́mọkùnrin yìí, kí ló dé tó ní agbára tó tó bẹ́ẹ̀ lọ́wọ́? Ah ah, gbogbo ibi tó bá ń dé báyìí ló manipulate. Why? Gbogbo ibi tó bá ń dé báyìí ni wọ́n ń bọ́ bí òòṣà. Kí ló dé? Báwo ló ṣe ṣe? Kí ló ń lò? Ṣówó náà lò tó bẹ́ẹ̀ tó ná fún wọn ní àbí báwo? Ṣùgbọ́n ibì kan wà tàdédoyin tí ò lè lo agbára, tí ò lágbára sí, òun náà lọ́dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá. Kò lágbára sọ́dọ̀ Ọlọ́run. Ah, nọ́múrúsù Nebukadnessari àwílẹ̀ ń pẹ̀lú Bíbélì, gbogbo agbára tó ní pátá ẹ̀fọn lásán lọ́lọ́run dẹ̀ sí ẹ̀fọn. Ọlọ́run tí kìí lé ní kó tó mú ni, Ọlọ́run tí ò tilẹ̀kùn tàdé ní jókòó síbẹ̀, ò gbọ́dọ̀ jáde, kó dẹni jáde. Yàfọ́ àlùmọ́ yàṣà òwe kùdìràtì, ọba alágbára, ọba tí ń pàṣẹ, tó ń pàṣẹ ní sọ́mọ̀ keje, tó dẹ̀ múlẹ̀ nílẹ̀ méjèèjì. Mo gbà pàdé Doyin lágbára, wàláì ó lágbára. Ẹ tó dìdí lọ́rọ̀ òdìdí FBI, single soul tí FBI dẹ̀ torí ẹ̀ wá, FIB tó dẹ̀ torí ẹ̀ wá látòdìdí Àbújá wá máa gbéyàn nísàlẹ̀.
Lórí irọ́.
Adédoyin lágbára, ó dẹ̀ ní owó, ṣùgbọ́n ẹ sọ fálágbára o wípé bí wọ́n bá rántí ikú gáàkó, tí bó bá ní ìpọn láyà bí rà kó o ṣèkà, àmọ́ tó o bá rántí ikú gáàkó ṣòtítọ́.
Àwọn kan ti ṣe, wọ́n ti lo agbára yẹn lánàá. Àwọn gáà, àwọn Baṣọ̀run Gáà, wọ́n ti lo agbára yẹn lánàá. Mo náà wà, kí ló gbẹ̀yìn ẹ̀? Baṣọ̀run Gáà tó ní kí wọ́n módìndí ọmọ ọlọ́mọ kí wọ́n máa fi gún ọṣẹ, ọdẹ dúró tì. Odindi ọba wa bá ó lọ́ba yẹn gan oníwò lè dọ̀bálẹ̀, kó dọ̀bálẹ̀ kí wa. Abíọ́dún Adégoróyè ó ní kó dọ̀bálẹ̀ kó kí wọn, odindi ọba lu. Kí ló wá gbẹ̀yìn ẹ̀? Ẹ̀fúnṣe tó a ní wúrà ńkọ́? Kí ló gbẹ̀yìn ẹ̀? Ẹ là máa kàtàn. Òwú ni mo sọ ohun, ẹ là máa kàtàn. Òwú mo sọ ohun, Òwú Ẹ̀gbá, Òwú Abẹ́òkúta àti gbogbo ibi tó wù wá wà. Ẹ jẹ́ ká máa ka ìtàn àwọn tó ti lọ, ká lè mọ báwa náà ṣe máa lòlé ayé, torí àwa náà ń padà bọ̀ wá dìtàn. Gbogbo èèyàn pariwo June 12, June 12. Abíọ́lá ṣe lo life sí ni, ó ti dìtàn lẹ́nìí. Bẹ́ẹ̀ gbà tó ń ṣe láyé, kò mọ̀ pé ó ń kọ̀tàn lẹ̀ ni. Ìtawà náà ń ṣe ìyà ń kọ̀tàn lẹ̀ ni. Ó di kí journalist kẹ́rù máa bà wá, kí bloggers máa bẹ̀rù láti sọ̀rọ̀. Èwo la tún lè sọ tán tún fi lè bínú?
Ní Nàìjíríà.
Ní Nàìjíríà tá a wà, gbogbo àwọn tá a gbọ́ léra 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 léra, wọ́n bẹ̀yàn lórí, wọ́n jẹ́ kinní kan mọ̀nà wa àgbọ̀n kan pẹ̀ mọ́. Nísìn bó bá ti lówó lọ́wọ́ Nàìjíríà yìí, kódò lè gbàjọba létí òfrí.
Ó ti tán.
Olóńfà tí Adédoyin fi ń fi confidence wá sí court, tó tún fi ní effrontery, tó fi ní guts láti máa wá ju pépà tó fi gégùn fáwọn èèyàn sílẹ̀ lójú press.
Ta ló bá print?
Ẹjọ́ tó bá di ọ̀la tí Adédoyin bá wá ju bọ́ǹbù lẹ́ẹ̀kọ́ tá a fẹ́ mu.
Àbí wọ́n lọ ń wà security.
Ẹ ọ̀nà mú lọ yẹn.
Wọ́n á fi sáàárín gbígbà tí commissioner bọ̀.
Ẹ Wọ́n á guide ẹ̀ lọ́tún, guide ẹ̀ lọ́sì, wọ́n wá fi confidence òfin ju pépà lẹ̀.
Àwọn ọlọ́pàá yẹn tún gbogbo ṣe ń ju pépà lẹ̀.
Ọlọ́pàá kọ́lá ilé, àwọn wọ́dà làwọn eléyìí, arm guide wọ́dà ló ń wò yẹn. Wọ́n dẹ̀ ń wò ó, dẹ̀ ṣerú nǹkan yẹn láàárín wọn bẹ̀ ni mo ṣe béèrè pé ta l'Adédoyin? Irú agbára wo ló ní? Irú àṣẹ wo ló ní? Irú ipò wo ló wà tágbára yẹn fi tó yẹn, tó fi jẹ́ pé ó lọ sàbújá, wọ́n ń ṣe bí ọba ń bẹ̀ ni? Èmi fojú ara mi nígbà tán gbé dé. Mọ́tò ẹ̀ tí ìbá sí pa pariwo pàápàá, mọ́tò ẹ̀ ni wọ́n fi ń gbé, jíìpù ẹ̀ náà fi ń gbé, jíìpù náà fi ń gbé Adédoyin. Ẹni ní case.
Murder case.
Murder, that case of such magnitude, mọ́tò jíìpù ẹ̀ ni wọ́n fi ń gbé. Ariwo tí gbogbo wa pa ni wọ́n fi change ẹ̀ sí mọ́tò wọ́dà. Kí ló dé? Nígbà yẹn l'Àbújá, mọ́tò ọlọ́pàá, nísìn mọ́tò wọ́dà ni. Ó control àwọn ọlọ́pàá bó ṣe wù ẹ́, ó tún control wọ́dà. Ta lẹ́ni yẹn? Kódà state governors tí wọ́n arrest wọ́n, mi rò pé wọ́n control ọlọ́pàá tó bẹ́ẹ̀, mi rò pé wọ́n control wọ́dà tó bẹ́ẹ̀. Bó o bá lówó, tó o lóògùn, tó o lágbára, rántí pọ́lọ́hun ọba wà bẹ́ẹ̀ tó mólówó, tó mólóògùn, tí má lágbára. Ẹ fi tí ẹ̀yẹn lẹ̀. Now, Rabila Lawal, ó lọ, ó bọ̀, kò bọ́mọ jẹ́ fún wa. Ó bá wa lọ sí ìlú Òṣogbo gẹ́gẹ́ bá a ti ṣe mọ̀ sí tí ẹ̀. Bó bá débẹ̀, á wá fún wa ní tó bá bọ̀. Àmọ́ lánàá kò lè wá. Ṣé ẹ mọ̀ pé mò ń sọ fún yín pé àwọn ọmọ mẹ́ta tí ìyá wọn kú sí wàhálà tó ṣẹlẹ̀ lọ́wọ́ tí àwọn Fúlàní lọ pa àwọn èèyàn ní ṣọ́ọ̀ṣì? Mo sọ fún yín pé àwọn ọmọ mẹ́ta ìta gbowó fún, mo ní kí wọ́n lọ bá mi investigate níbo làwọn ọmọ yẹn wà, báwo la ṣe lè get wọn, báwo la ṣe lè sanwó tá a gbà fún wọn, níbo la lè san sí. Ràbílà lọ o, ó dẹ̀ dé. N tó mú bọ̀ á sọ fún wa. Lẹ́yìn tó bá jíṣẹ́ àbọ̀ kóòtù tán, á wá jíṣẹ́ tàwọn ọmọ yẹn. N tó fà tẹ́ ẹ̀ fi rí lánàá tí ò fi ṣe pàná ni mo pè ìwòye àná sì wà lọ́wọ́, wọ́n ṣẹ̀ ń bọ̀ ni. Òun ló bá mi lọ, ló lọ bá wa investigate níbo, báwo, kí ló ṣẹlẹ̀, mo la ti lè rán ọmọ yẹn.
Báwo la ṣe lè rí wọn kówó yẹn fún? Èmi dẹ̀ fẹ́ ṣọ́ra lórí owó yẹn, ká má lọ kó owó yẹn fún wrong hand, kó má lọ di pé owó yẹn á bọ́ sí gbó àtù ni mo fi rán òun lọ. Ẹ bá ti kúrò lóṣogbo, ẹ sá gbàbẹ̀. Àtòun àti kejì ẹ̀ tọ́jọ́ lọ. They went there. Ntọ́ mú bọ̀, ẹ máa gbọ́. Mo wá fẹ́ kẹ́ ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́. Àwọn nǹkan kan wà tẹ́mi ò torí pé mi ò sí ń bẹ̀, tẹ́mi ò sọ fún yín tó ṣẹlẹ̀ ní kóòtù. Wọ́n á bá wa yànnàná ẹ̀ dáadáa. Mo fẹ́ ká túbọ̀ gbọ́. Èmi náà wá láwọn ìbéèrè kan tí máa béèrè àbílà làwà nígbà tá a bá ṣe tán. Ó yá, ẹ jẹ́ á gbọ́.
Mo kí ẹ̀yin olólùfẹ́ wa àti ìgbìyànjú yín pẹ̀lú ìfẹ́ràn yín. Ọlá talẹ̀ rí lára wa, ọlá Ọlọ́run, because we are nothing but pencil in the hands of the Lord. A lọ sí Òṣogbo, a dẹ̀ bọ̀ nípa orí ọ̀fẹ́ Ọlọ́run Ọba. A dúró sí court títí títí, a ò rí kán gbé Ramon Adédoyin àtàwọn other defendants until nǹkan bíi 8 after 10 a.m., ìyẹn aago 10 kọjá ìṣẹ́jú 8. Ìgbà tó lẹ̀ gbé wọn dé, bí ìṣe wa, a ní láti yà wọ́n bọ́n ṣe ń dé àti bọ́n ṣe wọnú court, bá a ṣe ti máa ṣe. A dẹ̀ wà ní kọ́nà ibi tá a máa ń wà gẹ́gẹ́ bí press, but èyí tó wá yà wá lẹ́nu jù ni pé Ramon Adédoyin ó bá tọwọ́ bọ àpò.
Ókè, àpò ló ti yọ.
Àpò ní. Kó tó di pé ó súnmọ́ wa, lèmi tí ń wò lọ́kàn pé ó tọwọ́ bọ àpò. At a point, mi ò mọ nǹkan tí mo fẹ́ sọ, but mo ṣáà handle camera yẹn. Nígbà tó máa gun staircase tí ó níbi stairs bíi mẹ́ta, òun lẹ̀ ń wò yẹn.
Mo rí ìwé yẹn lọ́wọ́ ẹ̀ o.
Àpò ló ti kọjá.
Ẹ mo rí ìwé yẹn lọ́wọ́ ẹ̀. Àwọn wọ́dà dẹ̀ rí ìwé yẹn lọ́wọ́ ẹ̀. Wọ́n dẹ̀ ń wo ìwé yẹn lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni, even sir, tẹ́ bá wo fídíò yẹn dáadáa, a mú fídíò yẹn débi pé níbi tó ti ń check inú àpò ẹ̀ pé ṣé àpò òsì ni àbí tọ̀tún, àwọn warders yẹn wà lẹ́gbẹ̀ẹ́, bí ìgbà tí gómìnà bá ń bọ̀ pé gómìnà fẹ́ pick phone. Ẹ wo àpò yẹn dáadáa, òun nìyẹn bẹ̀yẹn. Ó check ẹ̀ ní láti ibẹ̀ yẹn. So definitely, nígbà tó ń múra, warder wo ló wà pẹ̀lú ẹ̀?
Ẹ ó ti mú lápò, ó ti mú. Àpò òsì ló fi.
Bẹ́ẹ̀ni, warder wo ló wà pẹ̀lú ẹ̀ nígbà tó ń dress kó tó di pé wọ́n mú jáde kúrò nínú apartment office? Secondly, warder wo ló check ẹ̀ kó tó drive out of the building? Àwọn warders yìí ẹ̀ẹ́dẹ̀ pọ̀, ẹ̀ tó bí márùn. Fine, warder obìnrin ló máa wà pẹ̀lú àwọn obìnrin, ẹ̀yin ọkùnrin yìí kọ́? Nígbà tó tún wá ń tọ́ bàpò yẹn, ẹ̀dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́, ṣe bóyá kẹ́ mú ọwọ́ ẹ̀ ní báyìí pé kí ló fẹ́ mú jáde, because you are still a suspect on a murder case. We are not saying pé ó ṣe o, but bí ẹjọ́ ṣe ń lọ àti nǹkan tá à ń gbọ́, nígbà tó tún máa gun ibi stairs bíi mẹ́ta tó máa fi wọlé, mo kàn rí pé ńṣe ni bí ìgbà tí wọ́n bá ju nǹkan lẹ̀, tó bá yẹ pé àdó ni Ramon jù sílẹ̀ tàbí máa parẹ́, àwọn agbègbè àwọn press àwọn bẹ́ẹ̀ ànímọ̀ kankan. Tó bá yẹ pé ọ̀bẹ ló fi intent láti fi gún kan nù wa, ànímọ̀, because we were not suspecting him to doing that. Ẹ̀ẹ́dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ bó ṣe ju pépà yẹn, ó yẹ kẹ́ caution rẹ̀ ní kí commission kékeré kan tẹ̀ kọ́kọ́ ṣẹlẹ̀ pé ẹ kí ni túmọ̀ nǹkan tó jù sílẹ̀ yẹn. Wọ́n dẹ̀ usher ẹ̀ wọlé like a prominent state, I mean stakeholder. A dẹ̀ kámẹ́rà ẹ̀, a rí content ẹ̀. Àwa nìkan kọ́ la kámẹ́rà kìíní yẹn, because mo get to know pé àwọn kan tó jẹ́ well wishers náà, wọ́n tún kámẹ́rà kìíní yẹn. Kìíní yẹn go viral gan. Ìgbà táwọn wá ṣe ẹ̀ka content ẹ̀ la ṣe wá rí pé ègún ló wà nù ẹ̀. Bismillah, Ọlọ́run bá lékè ọlá. Ibi tí bàbá ti kọ́kọ́ sọ̀rọ̀ níbẹ̀rẹ̀, mo fẹ́ padà síbẹ̀ yẹn díẹ̀ pé lẹ́yìn tán bá wo call log àwọn occupant room 306, room 304, 307, 308, who are those people to occupy rooms here?
Kíní náà máa wò nìyẹn, kì í ṣe call log nìyẹn.
Ẹ nǹkan tó ní pé lodgers book yẹn.
Lodgers book
wọ́n máa pè àwọn numbers yẹn, ṣé wọ́n ṣe exist?
Ṣé wọ́n ṣe exist?
Because Inú room 305 ní ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Ṣó possible sir, kẹ́ wà lọ́fíìsì yín, kẹ́ má gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ nínú studio one?
Possible.
Ibẹ̀ kọ́ ni à ń sọ lẹ́nu. A dẹ̀ wọlé sínú court. To our amazement as press, à ń retí lead counsel, ìyẹn Bàbá Fẹ́mi Fálànà, a ò rí wọn tí sọ fi bẹ̀rẹ̀ hearing yẹn lọ́jọ́ yẹn. Ìgbà tí ó máa wá surprise mi, obìnrin takuntakun, mi ò hype ẹ̀, mi ò lè appraise ẹ̀.
Madam Fatima ẹ̀.
Yes.
Ah, wọ́n ròyìn
Àti bẹ̀rẹ̀ hearing yìí tí Bàbá Fálànà ti present, a máa wò bẹ̀rẹ̀ pé ó wà passive.
Ṣé woman ẹ̀ wà nù wọn láti bẹ̀rẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni, láti Bàbá Fálànà tí ń wá, bẹ́ẹ̀ ni.
Ó bá wọn wá.
I want to believe she's one of the lawyers at the chamber of Baba Falana. A máa wò pé obìnrin yìí ṣó lè, because ó grant interview kan rí sà, àwọn family ẹ̀ pè lẹ́yìn bàtà kúrò court. So the following day, ó wá bẹ our press pé kájọ tó ìtàn náà coverage àṣẹ fún òun ní a day before, no, a day after, or probably a day before, pé kájọ kábòun delete ẹ̀ nítorí life at stake àti àwọn tí ẹjọ́ yìí tó involve, torí wọ́n mọ̀ pé alágbára lẹni tí ẹjọ́ yìí wà pẹ̀lú ẹ̀. That was her statement. I'm not saying it, I heard it from her. But God so good, Ọlọ́run bá àlá.
Ṣé èyí tí ẹ ṣẹ̀ṣẹ̀ ṣe yìí?
Kò ṣe láì ṣe.
Ok, ó ti grant kan tẹ́lẹ̀.
Ó ti grant kan tẹ́lẹ̀, ó ti grant kan tẹ́lẹ̀, torí a pàṣẹ ìdẹ̀ náà ni pé kó tiẹ̀ sọ̀rọ̀ kan ló fi sọ̀rọ̀ ọjọ́ yẹn. So lánàá yìí, àwọn obìnrin wà tó dáa ju àwọn ọkùnrin lọ, àwọn ọkùnrin míì o. Nígbà tó máa bẹ̀rẹ̀ ẹjọ́ títí ẹ̀ ní àná yẹn as a representative of Baba Fẹ́mi Fálànà, because she gave regard and respect unto him. Ìdí báyìí ni bàbá òṣè wá pé wọ́n wà fún àwọn assignment kankan, but ó ṣeé ṣe táyé bá gbà wọ́n pé wọ́n tètè dé sí ìlú Ọ̀ṣun, wọ́n á bá wa nínú court. Gbogbo àtọ́lọ́ máa gbókè òun fẹ́ lo ìwọ Madam Fatima Adé, I think ẹ má jẹ́ fún lórúkọ mi, Madam Fatima, òun fẹ́ lò gẹ́gẹ́ bí lọ́ọ̀yà tó jẹ́. Nígbà tó máa bẹ̀rẹ̀ sà, èmi fún àpọ́nlé, ó ń sọ pé òun fún àpọ́nlé fún àwọn SAN tó wà of the defence attorneys group. Òun láǹfààní láti sọ pé Bàbá Fẹ́mi Fálànà wọ́n lè bá wọn lè wálé ní, ṣùgbọ́n àwọn ti kọ application for amendment lórí bí gbogbo hearing àti witness statement àti everything tí ó ti ń ṣẹlẹ̀ láti ìgbà tí case ti wà ní court. Àwọn file láti fún ìyẹn Ìyáàfin Adépèlé Òjó kọ́nà bá wọn kà sétí àwọn defence attorneys. Ẹ má gbàgbé pé before the last hearing tá a lọ fún nílùú Òṣogbo, that's on Monday, wọ́n ti fáwọn defence attorneys pé kọ́ lọ kọ gbogbo nǹkan tó bá yẹ kọ́ kọ nípa bí court hearing yìí bó ṣe ń lọ, nítorí àwọn fẹ́ gbọ́ submission wọn. Ìyáàfin náà fi order yẹn sílẹ̀. Àwa rò wípé Monday yẹn, oníkálukú wọn, because a ní first SAN KK Ẹlẹ́ja tó represent the first defendant, ìyẹn Ramon Adédoyin, Adégòkè tó represent àwọn defendant tiẹ̀ náà, àti Ọ̀tárò àti Eket Ida.
Ẹlẹ́ja. Ọ̀tárò.
We were all expecting, à ń retí pé kó di ọjọ́ Monday yẹn, kọ́ dẹ̀ ní ìyáàfin o, submission wa rèé tẹ́ béèrè fún o. But to our amazement, tó yà wá lẹ́nu, àwọn SAN wọ́n tún ṣẹ̀ wá ń tọrọ àǹfààní wípé àwọn ò tí ì kọ àwọn report yẹn tán Tó yẹ káwọn kọ for how many days?
tó yẹ káwọn kọ. Oṣù kan. Wọ́n busy nínú wọ́n níṣẹ́ mi.
Madam Fatima, ọlọ́bàmíkẹ́ o, ò rẹ̀ ní ṣiṣẹ́ o. Iṣẹ́ tó ṣe mo fi ń sọ̀rọ̀ nítorí mo wà bẹ́ẹ̀ ní court. Ó bá wọn bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Ah, àwọn SAN yìí, wọ́n lè bẹ̀rẹ̀ sí ní da gbogbo làákàyè ọ̀rọ̀ Madam Fatima yìí, wọ́n lè bẹ̀rẹ̀ sí ní fi yílẹ̀.
Wọ́n kọwọ́ bọ ọpọlọ.
Wọ́n fi ń polẹ̀, wọ́n kọ́ ọpọlọ ẹ̀, wọ́n tún wá mí bí kẹ̀ pé ìgbà wo ló bẹ̀rẹ̀, àwọn táwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí láti bí 45 years ago. Wọ́n bẹ̀rẹ̀ sí ní intimidate ẹ̀, but she stood her ground. Ó jẹ́ kó yé wọn pé ẹ̀yin lálẹ́ sàn tẹ́ wà before mi nínú court lẹ́nu. Ó wá bẹ̀rẹ̀ sí ní quote àwọn law of Osun State nípa criminal conduct or what I mean, Bí gbogbo ẹ̀ ṣe rí nígbà táwọn defence attorney tó máa sọ̀rọ̀, tó ń ríbi tí ohun tí Fatima, Madam Fatima tó ń sọ, táwọn bá gbà láyè kó submit amendment application yìí síwájú ìyáàfin, ó máa hit nail yẹn lórí gangan, tó lè máa wọlé more than 6 inches. Ẹ máa tó sọ. Wọ́n ní, "My lord," wọ́n refer sí ìyáàfin Adépèlé Òjó pé, ẹjọ́ torí tọ́lọ́run, ǹjẹ́ fiat tán fún bàbá Fẹ́mi Fálànà Ìjọ wà bí náà?
Ìjọ wà ń bí náà?
Ǹjẹ́ rí fiat tó dẹ̀ ṣe tó Tó dẹ̀ ṣe ojú gbogbo wa tá a wà ní court, tí bàbá Fálànà dẹ̀ signify yẹ pé báyìí lọ fáwọn.
Fiat ẹlẹ́ẹ̀kẹ́ lò.
Àwọn lawyers méjì tó wá láti judiciary, state judiciary Ọ̀ṣun State, láti Attorney's office, Commissioner for Justice, Ọ̀ṣun State, tẹ́ ẹ tún acknowledge wọ́n jọ yẹn, ṣe é ti gbàgbé ni? Ẹ tún wá ṣe ń béèrè fiat. Ìgbà tá a ti máa gbọ́ ìmí, wọ́n tún ní ẹ fiat yẹn, ṣèbí Fúnmiláyọ̀ Fálànà kan ni wọ́n fún ní fiat, ó ṣe wá jẹ́ pé bàbá Fẹ́mi Fálànà ló wá lo fiat. Later wọ́n tún ju punch yẹn pé tó bá tẹ̀ wá fún bàbá Fẹ́mi Fálànà ní fiat,
Ṣebí kò affect Fatima?
Ṣé Fatima ló tún wá máa lo effect fiat? Ẹnì pé ra ní SAN.
Ṣebí èèyàn máa ń wá represent èèyàn kan ṣe rí?
Wọ́n bẹ̀rẹ̀ sí ní tọwọ́ bọpọlọ Madam Fatima, but being that orúkọ tó gbé sórí àti iṣẹ́ tóun náà gbé sórí pẹ̀lú integrity ara ẹ̀, obìnrin ni, obìnrin ni, she did well. Ó bá wọn fà á, ó bá wọn pò ó. Ó tó láti nǹkan bíi almost 10:15 or 10:20 tá a bẹ̀rẹ̀ sà, kò jókòó, àfi terms and conditions tó báyìí àwọn lawyers nínú court, wípé tí ẹnìkan bá ti wà standing, ìwọ gbọ́dọ̀ jókòó, give and take, because ó jẹ́ kó yẹ kan náà àwọn SAN yẹn pé, "I'm still on my grounds." SAN yẹn láti jókòó. Gbogbo ìwà tó wù láyé Yes, gbogbo ìwà tó wù ní inú court lọ́jọ́ Monday yẹn sà, ó tì ní lójú.
Bí mo ṣe wà lórí ìdúró.
Kò dẹ̀ fún yàn ní grace pé jẹ́ kí n mọ́mọ́ mi kó náà lọ read law, nítorí nǹkan tá a rí látara àwọn tó wà bẹ́ẹ̀ ni o. Mi ì sọ pé gbogbo lọ́yà ló wọ̀ ní integrity o, mi ì sọ pé gbogbo lọ́yà ló wọ̀ good o.
Òkè tó ń bẹ̀ iṣẹ́ owó wọn ni wọ́n ṣe.
Exactly, sir.
Gbogbo lọ́ọ̀yà tó jẹ́ pé kò sí pé jẹ́ pé wọn ò mọ ohun tó yẹ kán ṣe. Àmọ́ nígbà míì èèyàn á máa bend rule nítorí So bó ṣe rí nìyẹn.
kó lè fẹ́ bọ́. So in continuation, sir, ìyáàfin láti wá sọ fún Fatima pé nǹkan tó ń kà yìí, ṣé o ní reference? Fatima tún gbé àwọn reference Federal Republic of Nigeria, that's the Federal Government of Nigeria and so so organization tọ́jọ́ nírú similar case báyìí rí, wípé even kó jẹ́ pé ọjọ́ tẹ fẹ́ dá ẹjọ́ yìí lẹ́sìn wa in process, state judiciary Tẹ́ ẹ̀ tí ìdájọ́ o, wọ́n sì lè gbé amendment charge wá.
Tẹ́ ẹ̀ tí dájọ́.
Ìgbà tó yá, gẹ́gẹ́ bí ìyáàfin tá a mọ̀ pé wọ́n mọ ti fún tẹ̀dọ̀ wípé ká máa gbẹ́jọ́ ká tó dájọ́ àti ibi tá a máa dájọ́ sí, wọ́n ní láti re-explain fáwọn SAN, because wọ́n rí pé obìnrin ló ń bá wọn fa kíní ilé mi, wọ́n jù sí òun náà lẹ́wọ̀n, ó dẹ̀ ń defend ẹ̀. Ẹ̀ sà, nǹkan tá a fà ní pé àwọn defence attorneys, with due respect, wọ́n rí pé tí amendment charge application yìí tó bá fi lè ká wọlé, ìbí nǹkan táwọn ń lérò, táwọn mọ̀ pé kíní máa fà, ó máa ṣe kíni, ó máa turn gbogbo ẹjọ́ yìí the other way round. Lọ́ ṣe stood against Fatima lọ́jọ́ yẹn, la fi rí mọ bí ó ṣe lọ́jọ́ yẹn, la tún fi wá gba adjournment. Bọ̀ ká tó gba adjournment, wọ́n tún fa àwọn pé láti defence attorney's corner, wọ́n ní ìyáàfin Adépèlé Òjó, with due respect àti bẹ́ẹ̀ ṣe ń bá ẹjọ́ ìlú láti ẹ̀yìn wá, ẹ jọ̀ọ́, ẹ sì fún wa ní ààyè láti lè kọ gbogbo nǹkan tó yẹ káwọn kọ. Lóòótọ́ ẹ ti gbìyànjú fún wa, ẹ fún wa lọ́jọ́ gbọ́rọ̀, but a ò láǹfààní láti parí ẹ̀ nítorí information táwọn gbọ́ pé nípa amendment charge application tó fẹ́ submit lé ní Monday làwọn ti wò. But lérò tèmi, Opinion mi ni o, mi sọ pé kò tí court sọ o. Wọ́n ti fún yín ní 30 days ahead kó tó di Monday 27th. Ẹ ṣe wá claim ẹ̀ ń deem it fit pé èyí tẹ́ gbọ́ nípa èyí tó fẹ́ sọ mí lọ́jọ́ Monday ló ti jẹ́ kí ẹ tó dáwọ́ dúró tẹ́ ẹ fi parí gbogbo nǹkan tó yẹ kẹ́ kọ as report. Bó ṣe lọ nìyẹn nínú court ní ọjọ́ Monday.
Tó Rabila Lawa, o ṣeun, làákàyè ò ní dàrú. Èyí tẹ̀mí kàn rí nínú ọ̀rọ̀ yìí ni pé àkọ́kọ́ náà, ní tí wọ́n fẹ́ ṣe yẹn, tí ilé ẹjọ́ bá lè gbà wọ́n láàyè pé kán ṣe bẹ́ẹ̀, àwọn lọ́ọ̀yà yẹn mọ̀ pé kódà ó máa daṣẹ́ rú fáwọn.
Absolutely.
Torí títí di ijọ́ yẹn, ìdùnnú tó wà lára Adédoyin ni pé ẹ̀sùn tó kúkú fi kàn òun kìkú ṣẹ̀sùn tó pọ̀. Mo dẹ̀ wá ń bẹ̀ ní day one tí wọ́n bẹ̀rẹ̀ ẹjọ́ ní Òṣogbo. Mo wà ń bẹ̀ tí màmá sọ pé wọ́n kà nínú ìwé ni o, wípé ìyà tó pọ̀ jù nínú ẹ̀sùn tí wọ́n fi kan Adédoyin, ìyà tó pọ̀ jù tán lè fún ní 7 years imprisonment. Mo wá rò pé eléyìí ló fà á, eléyìí ló fà á tó jẹ́ pé nígbà tí àwọn agbẹjọ́rò yẹn tí wọ́n rí ẹ̀sùn tí wọ́n fi kan Adédoyin láti ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, ọlọ́pàá ló máa investigate, ọlọ́pàá ló máa kọ charges against suspect tí wọ́n máa mú lọ sí court. Ìtọ́lọ́pàá bá kọ, àtẹ̀rí tí ilé ẹ tí wọ́n bá mú wá sílé ẹjọ́, òun ládájọ́ máa dá. Ìtọ́lọ́pàá kọ ni. Èmi ò dẹ̀ rò pé ó tọ́ sí màmá Adépèlé láti sọ pé rárá, ìtẹ́ ẹ̀kọ́ yìí kò correct nígbà tí wọ́n rí ẹ̀rí tó pọ̀. Kò sì tó kan adájọ́. Àwọn tí wọ́n lẹ́jọ́ gangan, tí wọ́n ní case gangan, ni wọ́n láǹfààní láti sọ pé a fẹ́ amend pẹ̀lú ẹ̀rí tó wà ní ẹjọ́ yìí. Ah, irọ́ o, ìtẹ́ ẹ̀ fún lágbájá ìkéré, ìtẹ́ ẹ̀ fún tàmẹ̀dù yìí pọ̀ jù, kò mọ nǹkan kan ń pa ẹ̀ because gbogbo ẹ̀rí ti fi hàn. Ìtẹ́ ẹ̀ fẹ́lẹ̀ yìí ó kéré sí i torí pé ẹ̀rí fi hàn wá pé àà ó lọ́wọ́ sí ń bẹ̀ tó pọ̀. Ohun tí wọ́n sì ń gbìyànjú láti ṣe ó nìyẹn, táwọn agbẹjọ́rò Timothy tí wọ́n ń gbìyànjú láti ṣe nìyẹn, wípé dandan pẹ̀lú gbogbo ẹ̀rí tó ti wà ní ẹjọ́ yìí, ààrẹ dì láti mú ẹ̀ wá ẹ̀rí mi wà mọ́. Ìwọ̀n bẹ́ẹ̀ ẹ̀rí tó wà lẹ́yìn ti fi hàn wá pé Adédoyin àtàwọn kọ̀ọ̀kan, ó fojú hàn pé wọ́n lọ́wọ́, wọ́n Náà tiẹ̀ ṣe páwọn ni wọ́n pa Timothy lóòótọ́, bí ó ṣe pé Timothy fọwọ́ rọrí kú ni, ṣùgbọ́n tí wọ́n ṣe lẹ́yìn ọ̀rọ̀ yìí ti fi hàn wá pé sẹ́ ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n yẹn kéré.
Wọ́n pẹ̀lú. In addition, sir, lórí point ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún yẹn, ẹ̀rí kan jáde as witness statement láti ẹnu Adéṣọlá pé Rahman Adédoyin ó wọnú building hotel yẹn.
Bẹ́ẹ̀ ni, ó ní dèdè aago 10.
Bẹ́ẹ̀ ni, to 10, because Baba Falana sọ fún pé in case tó bá ti gbàgbé scene yẹn, statement yẹn Ó wà nílẹ̀ as evidence.
Statement tó kọ.
Ó dẹ̀ nìkan mo wá pé òun máa kà. Ó dẹ̀ ka paragraph yẹn, ó kà pé òun rí chairman tó wọnú hotel yẹn, òun dẹ̀ rí MD Rohim Adédoyin, ọmọ Rahman Adédoyin.
Òun náà tó ní máníjà tó wà ní duty.
Bẹ́ẹ̀ ni. Thirdly, òun rí wọn tó ń sọ̀rọ̀ kan from distance torí òun maintain reception desk Tó ń wà.
post tó ń wà.
Bàbá Fẹ́mi Fálànà wá bí léèrè pé ìjọ mọ̀gbà tí chairman tó jáde kúrò nínú hòtẹ́ẹ̀lì yẹn?
Ó lóun ò mọ̀.
Ó ní pé òun ò mọ̀.
Mo mọ̀, mo gbọ́.
Ṣé o mọ̀gbà tí MD jáde nínú hòtẹ́ẹ̀lì pé òun ò mọ̀? Definitely, alẹ́ ọjọ́ tá à ń sọ yìí sà, alẹ́ ọjọ́ yẹn mọ́jú ni Timothy kú sínú hòtẹ́ẹ̀lì yẹn. So táyì wọ́n bá sọ pé ó romance corpse ni, he was in the building by the statement of Adesola ní ọjọ́ tó ń give witness statement yẹn, sir. So we are not saying pé ó mọ̀ nípa ẹ̀, but he was in the building and the receptionist never saw him leaving the building.
Ìyẹn Tiẹ̀ kéré. Ṣé rí gbogbo yẹn? Èmi ò gbà ó kò sí building. Ẹja ní ò sí building. Àmọ́ tó dájú tó fẹnu sọsẹ́ tí ò dẹ̀ deny Tí wọ́n bí pé kí lórí sọ, tó lóhùn ò ní kankan sọ, ni pé ó pe Adéṣọlá. Wọ́n fún Adéṣọlá níwèé mi. Ó sọ fún Adéṣọlá pé má sọ nílé ẹjọ́, ní police station, wípé Timothy ni sásọpọ̀kùnrin kankan wà, ó béèrè hòtẹ́ẹ̀lì, ó dẹ̀ lọ, ó dẹ̀ tún fún wọn receipt míì. Ẹ̀yin ẹ gbọ́, ẹ jẹ́ á máa wo kí ní fẹ́ ṣẹlẹ̀.
Alhamdulillah.
Èmi ń tèmi sẹ́, mo ti ń ṣọ́nu mi, mo ti ń ṣọ́ ẹnu mi, mo ti padlock ẹ̀. Àmọ́ tó ń fojú wọ̀nyí, ẹ gbọ́, ẹ jájọ máa so. Ìdí rèé tó fi jẹ́ pé àwọn agbẹjọ́rò yẹn, béèyàn ò sọ fún wọn, ó yẹ káwọn náà sọ fúnra wọn pé ò gbọ́ pẹ̀lú gbẹ̀rí tó wà lẹ́yìn eléyìí ó irọ́, ẹjọ́ yẹn kéré, ẹ̀sùn tó fi kàn yẹn kéré ni wọ́n fi sọ pé àwọn fẹ́ amend. Ẹ jẹ́ á máa wá wo itú tí màmá Adépèlé fẹ́ pa. Bóyá màmá Adépèlé àwa sọ pé irọ́ ni o, ẹ ní right láti amend, àbí yes, ẹ ní right láti amend, ẹ gbé ntẹ́ fẹ́ fi kàn wá. Ẹ jẹ́ á máa wò títí dijọ́ yẹn. Ní tó dẹ̀ dá èmi lójú sẹ́ni pé olódodo kan kì í kú sípò kà. Gbogbo ìtàbùràmọ́ ń ṣe kiri yẹn, pọ́pọ̀ lọ́wọ́ bàjọ́ kọ̀ọ̀kan, èèyàn máa ń gbé lẹ̀ ni. Ẹ ègúnú Bíbélì, ègúnú rárá. Ẹnìkan ní ẹni tí ò ṣe pé a máa súre o, ẹni tí ò lè yàn, àbí wọ́n lọ ṣe kọrin ìborí kọ, ẹni tí ò lè yàn á lọ Ọlọ́run, ẹni tí ò ṣe pé a máa súre o. Bẹ́ẹ̀ ò léèyàn lọ́lọ́run, èmi ò léèyàn, àmọ́ mo lọ́lọ́run. Bí ìdẹ̀ kì í ṣépè, máa súre ni. Ṣé á rí ogun èpè tó ṣẹ́yẹ tẹ́lẹ̀ rí táwọn fans mi ti sọ, ó ti pọ̀. Ó ṣépè fáwọn fans náà, ó láwọn náà, ó ní gbogbo àwọn tó ń ṣépè fóun, gbogbo àwọn tó ń ṣépè fóun náà fans. Èyí tó dẹ̀ dé mi lójú ni pé Yorùbá ní èpè lásà, wọ́n ní kì í já àgbọ̀nrín. Èpè lásà kì í já àgbọ̀nrín. Ẹni bá ṣe nǹkan láyé tí gbogbo ayé bá ṣépè fún, tó bá jẹ́ pé àdúrà ló tọ́ sí, Ọlọ́run máa yí èpè àwọn èèyàn sí àdúrà fún ni. Kí ló wá ń bẹ̀rù fún? Láti mọ̀ pé òun ò lọ́wọ́ ń bẹ̀, òun ò ṣe nǹkan kan. Why are you asking people? Kò sí tó kọ ẹ̀jáwé lẹ́kọ̀ọ́ bọ̀ tí kò máa lo láìfẹ́ lọ́nà, kó sì máa gbádùn. Àmọ́ bá jẹ́ kó mọ̀ nípa ẹ̀, ìwọ nu, Ọlọ́run nù.
In addition, sir, nígbà tá a dé hotel, mo rí relief pé àwọn hotel managers, wọ́n máa ń gba àwọn specialists fún irú àwọn business yẹn, fún seminars and stuff. Mo wá fetí gbọ́ nǹkan kan tí mo ká pé whenever you arrive in town tí o ní idea hotel tí o fẹ́ dé sí, o lè lo fóònù ẹ̀ fún location. If o wá wà lórí bike, má show desperation yẹn pé you need to get an hotel to sleep over for the night, so that you don't know if the bike man Is an agent.
is an agent.
Secondly, whichever bike you pick up, either from the garage or from any junction or from any bus stop, mọ̀ dájú pé bike man yẹn ó wà within that community, ó máa mọ àwọn nearest hotels. Even if you have seen hotels ahead of you, drop, ṣe bẹ́ẹ̀ ni pé o fẹ́ make a call or bẹ́ẹ̀ o fẹ́ ṣe kankan, fẹ́ sí ara ẹ̀ rìn dé inú hòtẹ́ẹ̀lì yẹn for your identity not to be known to everybody. Tó bá tó wá dé inú hòtẹ́ẹ̀lì yẹn, make relevant calls to your families, your colleagues. Ó lè jẹ́ official trip ni or family trip, depending on the trip you are. Ó mọ̀ sọ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní hòtẹ́ẹ̀lì yẹn, a tún gbọ́ lẹ́nu ẹnìkan pé The Ganga Hotel ní orúkọ hòtẹ́ẹ̀lì yẹn tẹ́lẹ̀.
Ìyẹn
Hòtẹ́ẹ̀lì Royal Hilton Honors yẹn, The Ganga Hotel, ẹni ìgbé ní ìfẹ́ dáadáa. Wọn ò dẹ̀ sọ̀rọ̀ ọ̀rẹ́ kankan nípa The Ganga Hotel yẹn gangan tẹ́lẹ̀, wípé àwọn tó máa ń lo hotel yẹn, bóyá o kò dabble into the hotel, maybe you want to pick a drink or something. Àwọn scenarios tó máa bá nínú hotel The Ganga yẹn gan, tó o bá ṣe ọkùnrin tó belong to that society, you will run out of that hotel immediately. Tó wà as The Ganga Hotel before, information tá a gbọ́ nípa àwọn vox pop tá a gather, While we were on the journey in Òṣogbo, ọmọ mú wa pé let us be vigilant, let us be vigilant.
Ẹ gbọ́ báyìí tó àfi kọ́ lọ ṣàánú wa, kọ́ lọ́ máa fi ṣọ́ ẹ̀, kó máa fi ṣọ́ wa. Mo tún ń padà bọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Tó ẹ káàbọ̀ padà. Nǹkan kan ni mo mọ̀ tó sì dá mi lójú gbangba. Ẹ rí kíní tá a ṣó látà post lánàá, mo fẹ́ kẹ́ ẹ rí reaction Oríyọmí Hamzat lórí fún ẹ̀yin tẹ́ ẹ wà lórí YouTube. Ó ní mo ṣe mọ̀ọ́mọ̀ post ẹ̀ kẹ́ ẹ rí reaction tiẹ̀ náà sí lẹ́tà tí wọ́n náà fi ránṣẹ́. Ṣẹ́ẹ̀sì mọ̀ pé àwọn ọmọ Ọ̀yọ́ wọn a máa mèsì ọ̀rọ̀ Ọ̀yọ́ náà ṣe ń pè wọ́n ní ọmọ Ọ̀yọ́ Mèsì. Àwọn ọmọ Ọ̀yọ́ State generally àti Ìbàdàn àti gbogbo wọn, wọn a máa mèsì ọ̀rọ̀. Ó ti fún wọn lésì ọ̀rọ̀ tiẹ̀, ẹlẹ́yà ló fi wọ́n ṣe, kódò tó fi wọ́n ọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ tó yẹ ká fi jẹ búrẹ́dì àtàkàrà ni, kò tí ẹ̀ ríro. Ebi tí wọ́n gbogbo èpè tó ń kẹ́ níbọ̀dì iṣẹ́ tí ìgbà tí wọ èpè, èpè lè já mi kó tó bí life tèmi wà nìyẹn. Tèmi ò bá ti wọ èpè, èmi ò lè èpè lè já mi. Mi ò léèyàn, ṣùgbọ́n mo lọ́lọ́run. Mi ò kì í ṣe pèsè máa ń súre. Ọlọ́run á yọ́nú sí wa o. Ìta tún gbé wá lónìí rè o. Ẹ wá bá wa jọ̀ọ́, ẹ kìlọ̀ fáwọn ọmọ yín kí wọ́n má rìnrìn àrè o. Àwọn ọmọ wa ní ràrìn fẹsẹ̀ sùn. Tí wọ́n bá ní course láti lọ síbikíbi, kí wọ́n jẹ́ kí àwọn tí wọ́n já láṣẹ lórí wọn mọ̀. Ẹ̀yin táwọn ọmọ yín gbọ́dọ̀ yín tó jẹ́ ẹjọ́ gbé pẹ̀lú bàbá àtìyá, ẹ tọ́ àwọn ọmọ yín débi pé kódà mi ni ó má lọ ọ̀dọ̀ rẹ̀, ṣáàjẹ́ kí n mọ̀ rẹ̀ yẹn. Bó o bá dọ̀dọ̀ ẹ̀ pé mi kó o sọ fún mi pé ọ̀dọ̀ ọ̀rẹ́ mi báyìí báyìí mo wá o. Àwọn ọmọ wa ò ní ràrìnrà o. Yorùbá dẹ̀ lọ́mọ ẹni kú, wọ́n ló sàn ju ọmọ ẹni nù lọ. Ọ̀rẹ́ ṣe púpà ní o, ọ̀rẹ́ dẹ̀ ńlá ni. Bọ́mọ yín bá ń fẹ́ àfẹ́sọ́nà, ẹ jẹ́ kó sọ fún yín wípé ọ̀dọ̀ àfẹ́sọ́nà òun lòún wà níbi báyìí. Kódà tó bá possible, ẹni ó gbé fóònù fẹ́ níyẹn ká ẹjọ́ sọ̀rọ̀, nítorí kó bá má dìnnà ìlọ́la. Ọmọ wà ní rárín fẹsẹ̀ sùn. Ibi tí Nàìjíríà délé nílẹ̀ rí yẹn o, ibi àbàdé nìyẹn. Kò sí tán pè ní ààbò mọ́ rárá. Àwọn olówó ti ṣohun gbogbo tán o, ìyà ń jẹ mẹ̀kúnnù báyìí o. Mo fọlọ́run ọba búra, tí ìbá ṣe pé àwa tá à ń gbóhùn sókè lórí ọ̀rọ̀ Timothy yìí ni, ọ̀rọ̀ yẹn bá ti kú tipẹ́ tipẹ́ tipẹ́. Wọ́n á ti gbàgbé, wọ́n á ti pàgbé, wọ́n bá ti fowó bẹ àwọn òbí ọ̀gá, àwọn òbí ọba ti gba, ó parí nìyẹn, ẹjọ́ kú akénu. Wọ́n á ti ṣe rábaràbá ńgbà tó bá máa fi wálé ní wá lọ́la, frustrate wọn. Àwọn náà jókòó jẹ́, wọ́n á la jáwé jókòó jẹ́, ó parí nìyẹn. Ẹ tó mọ tó ṣẹlẹ̀. Àmọ́ eléyìí, Ọlọ́run lọ́wọ́ sí. Gbogbo ayé ló fẹ́ mọ bó lọ̀rọ̀ yẹn fẹ́ já sí. Gbogbo ayé ló fẹ́ mọ kí ni kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀, ibo ló fẹ́ fọwọ́ tìrọ̀ sí. Èmi náà mọ̀ pé bí ire òun náà òun ló máa fọwọ́ rọrí sí, torí pé òyìnbó àwọn Latin wọ́n ní omni west òwòfò, ohun èèyàn ló wọ́n lọ. Títí tí tó fi mẹ́tò mi wà lágbára Ọlọ́run Ọba lórí ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá, Ìṣẹ̀lẹ̀ Ńlá, Ìṣẹ̀lẹ̀ Kàbìtì láyọ̀.
Ǹbá wá ìbọn àdá àti ọkọ̀, ǹbá rẹ̀tù àtọ́ta, ǹbá ràbọ̀ ẹlẹ́nu mẹ́fà láti jàjà òmìnira.
Má lọ sílé àwọn tó bá fẹ́ pè mí níjà o. Tí n bá nílé ẹni gbógun máa fi bẹ̀ ṣe bùdó ìjà. Bàbá ò dákun dábọ̀, bọ̀tá hàn wá ò láyé, Elédùmarè. Ayé mi dáwọ́ rẹ̀ o, má jẹ́ kọ́tá yọ mí o. Mi ò máa bójú ogun láyé o, bá má ti múra sílẹ̀. Láti ìgbà ìwé ni bá má ti múra sílẹ̀. Ǹbá wá ìbọn àdá àti ọkọ̀, bá rẹ̀ tó àtọ́ta, bá rà pẹ́ lẹ́nu mẹ́fà láti jàjà òmìnira. Ń bá lọ sílé àwọn tó bá fẹ́ pè mí níjà o. Tí n bá nílé ẹni gbógun máa fi bẹ̀ ṣe bùdó ìjà. Bàbá ò dákun